Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo fẹ́ rán yín létí ni wípé gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́ fún mi, orí ọmọ tó wà lórí screen mi yìí, orí ẹ̀ ló ń lọ. Nílọ́po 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 mẹ́wàá, àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wá fún yín. Àdàbí tó bá jẹ́ wípé èmi ni mo kọ́kọ́ ṣépè fún yín. Àdàbí tó bá jẹ́ wípé àwọn ọmọ ìyá mi wọ́n wá fún yín. Àdàbí tó bá jẹ́ pé àwọn ọmọ mi wọ́n wá fún yín. But tí ì bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ tó fi ẹ̀bà ṣe eyelashes yìí, ọmọ yìí máa jù mí lọ́kẹ́ o. Ó dẹ̀ ṣì ń bẹ gbénu ilé, ó dẹ̀ ń bú èmi. Ó ní pé èmi ò rí ṣe, JP. Ẹ sọ pé mi ò rí ṣe. Ṣé ọmọ yìí, ọmọ tó ń bẹ gbénu ilé, ṣé kò ní jù mí lọ? Ọmọ yìí jù mí lọ o. Ọmọ yìí máa gba 15 years lọ́wọ́ mi. Ọmọ yìí tó la ẹ̀bà mójú yìí, tó fi ẹ̀bà ṣe eyelashes yìí, ẹ̀bà ló fi ranjú. Àbẹ́ẹ̀rí nǹkan, ó ń tìka bọnu. At her age, ó ń tìka bọnu. JP, ṣé pé olórú ọmọ yìí nínú ilé? Pọ̀rọ́sìkì, mo rí yín. Pọ̀rọ́sìkì ń dàbòsìkì. JP, ṣé pé olórú ọmọ yìí lẹ lọ ń gbé bọ fáwọn ọmọ ọlọ́mọ káàkiri? Ẹ gbọ́bọ sórí ìta fún Dorcas, ẹ jorógbó lèmi náà lórí. Ṣé pé lọ́mọ báyìí? Ah, ọmọ yìí, orí ẹ máa ṣe gbé tutù o. Orí tí mo wo yìí, ó máa ṣe é ṣe tutù bó ṣe wà yìí. Orí yìí, ọmọ yìí, ah, ìyẹn gbogbo ọ̀rọ̀ tí ìyá ẹ tó sọ sí ṣẹ̀dá mi, tó sọ sí ṣẹ̀dá àwọn ọmọ mi, orí ẹ ló ń lọ o. Kí màmá ẹ má ṣe mistake gbé ẹ síta. Tó bá gbé ẹ síta wò, wàá gba nonsense torí ẹ ṣe bí Lizzy nìkan ló lẹ́mìí àforíjì ni tèmi wọ́ ẹ sí, èmi máa target yín ni. Ọmọ sùpísùpí JP, wàá dúró ọmọ tó ṣe bẹ gbénu lè ṣé ń bẹ sàlọ́mọ yìí ni? Ṣé pé o bímọ báyìí? Ẹ́ àbórí mọ̀ pé ọmọ ẹ̀ yìí ó máa jù mí lọ. Ọmọ ẹ̀ yìí ó máa gba 15 years lọ́wọ́ mi, ó dẹ̀ sì ń bẹ gbénu lé, àbí bẹ́ẹ̀ kọ́? Ó sì ń sọ pé òun fẹ́ lọ jẹ Chinese copy copy cat. Torí àwọn ṣé kí ló ń pe àwọn ọmọ màmá tó sì kéré yẹn, tó ń sì wà lọ́ndà 20 yẹn, tán bá ti lọ bá màmá pé yes, they want to buy this, they want to buy that, wèrè náà yà bọ́ síta. Kò lè wá fún màmá nísìnyí torí ó ti mọ̀ pé battle tó ń fight, lost battle ló ń fight. Màmá kàn fún ní escape route ni. If not, Princess, màmá fún ní escape route ni. Òun náà ti realize pé lost game, lost battle ló ń fight yìí. Bí n pé ti realize ẹ̀. Ṣé get? Màmá kàn fún ní way out ni. Because gbogbo wọn tó ń tẹ̀lé Lizzy yẹn náà máa ṣe ẹ̀sín at the end of the day. Ẹ̀sín wọn máa ṣe ẹ̀sín. Because Lizzy máa ṣẹ̀wọ̀n lọ́dún tuntun. Mo ní ó sì máa ṣẹ̀wọ̀n sẹ́. Lizzy Anjorin máa ṣẹ̀wọ̀n lọ́dún tuntun. Ọmọ tó wà lórí screen yìí, bó o ní sọ wá pa mi mà wá fún mọ́mí ẹ̀ rí, mi mà bú mọ́mí ẹ̀ rí kẹ̀. Mọ́mí ẹ̀ máa ń bú mi, ó máa ṣépè fún mi, ó máa ṣépè fún àwọn ọmọ mi. Ẹ́ ìwọ ọmọ tó fẹ́ bá ṣe super glue yìí, ṣé o ò tí tó kọ́lé fún, o ò tí tó ra lé fún mọ́mísí ẹ ni at your age? Ẹ́ tí mọ́mí ẹ fi ń lo àwọn, what's it called, trash sofa tó fi ń lò nínú ilé. Tí mọ́mí ẹ fi ń fi ìkanra àti ìbínú tó fi ń wọn èpè láwọn ọmọ ọlọ́mọ lórí káàkiri. Tó fi lọ gbé ẹbọ fún ọmọ ọlọ́mọ lọ́sàn-án gangan. Kéèyàn lọ sílùú òyìnbó kó sì máa gbé ẹbọ káàkiri. Who does that? That's bitterness. Eh? JP, ọjọ́ wo lẹ fẹ́ fi bitterness yìí sílẹ̀? Bitterness tó ti deep down inside all your cells. Gbogbo cells tó wà lára yín, bitterness wà ń bẹ̀. NJP. JP. Abẹ́ẹ̀rí nǹkan báyìí. Esabod ti ṣàgbà fún yín báyìí nísìnyìí. Ẹ ṣe Esabod, I mean, what's it called? Esabod ò ṣẹ̀yìn, you went for her.
And Esabod still what? Still fà yín mọ́ra. In my own case, you came for me. Ẹ bá wa ṣe congratulations sí náà, congratulations to JP. So ọmọ tó wà lórí àwòrán yìí, ṣe mọ̀ pé ọmọ JP, Jerusalem prostitute yẹn ni ọmọ JP aláṣọ àdúrà Adébímpé, ọmọ ẹ̀ lélẹ́yìí o. Ọmọ tó wà lórí screen yìí, ṣe mọ̀ pé ọmọ yìí máa jù mí lọ by far. Ọmọ yìí máa gba 15 years lọ́wọ́ mi. Ṣe mọ̀ pé àná náà bí èmi ṣá, bó tilẹ̀ jẹ́ wípé at this age àti ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá, but ọmọ yìí, ẹ̀bà ló fi lẹ super glue ojú ẹ̀. Àbẹ́ẹ̀rí nǹkan mi ìdẹ̀rò bóyá ọjọ́ tí mo ti ń bá yín ṣe show ń bíbá, ṣé ẹ rí super glue lójú mi? Ṣé ẹ rí eyelashes lójú mi lọ́jọ́ tí mo ti ń ṣe show? Ṣé ẹ rí eyelashes? Ẹ rí eyelashes. Ẹ̀bà náà tún fi ṣe eyelashes. Àbẹ́ẹ̀rí nǹkan. Òun náà gbọ́mọ síta torí pé, ah, kí ni mo porúkọ? Ṣé Tina? Tina nìkan mo máa ń sábà rántí orúkọ dọ́tà màmá yìí. Eléyìí tó kéré yẹn, Jessica, yeah, is it Jessica? Yes, Jessica. Torí Jessica ṣe máa ń yọ̀ sí màmá lọ́rùn, ìwọ náà wá lọ gbé, ó lọ gbé tí ìwọ lọ gbé ìdán. Ìdán títí ẹ. You stop coming for people. Àwọn tí ò bá wá yìí. Bógo tí ń jẹ́ ti Ọlọ́run ọba, gbogbo èpè tí Adébímpé aláṣọ àdúrà tó ti ṣẹ́ fún mi, tó ṣẹ́ fún àwọn ọmọ mi, tó ṣẹ́ fún àwọn ọmọ ìyá mi, orí ẹ ló máa lọ o. Ìṣẹ̀dá ẹ̀ máa rọ̀ mọ́ o nílọ́po nílọ́po mẹ́wàá, àfi tí Adébímpé bá ṣe àtúnṣe. But tí Adébímpé ò bá ṣe àtúnṣe, orí ẹ ti gbàbọ̀dé o, ìṣẹ̀dá ẹ ti gbàbọ̀dé o. Orógbó tí ìyá ẹ jẹ lé mi lórí kò ní jẹ́ kó o gbó o. Orógbó tí Adébímpé aláṣọ àdúrà tó jẹ lé mi lórí kò ní jẹ́ kó o gbó, kò ní jẹ́ kó o tọ́ o. So congratulations to you. Esabod has five morals. Esabod has made peace with you. Kò wá ní inner peace nìkan ló wá kù báyìí nísìnyìí, because the fact that Esabod made peace with you kò mí wípé o máa ní joy, inner joy, inner peace. Ìyẹn ó jìnnà sí ẹ réré, torí wípé onílara ẹ̀dá ni ẹ́. Wàá dẹ̀ lára kú ní bó ṣe wà yẹn, bó ṣe dàbí tanwíjì yẹn. Àbó rí nǹkan báyìí, màmá fàmọ́ra wèrè tètè yá jẹun sókè. Torí pé o fẹ́ close mọ́ Esabod ló ṣe ń wá fẹ́ Esabod lójoojúmọ́. Amọ̀rú yín, ẹ ṣàfẹ́ sún ọmọ yàn by fire by. Ìwà yín ò dẹ̀ jọ ìwà téèyàn lè fà mọ́ra. Ìwà yín ò jọ ìwà téèyàn ẹni téèyàn lè gbà mọ́ra, torí téèyàn bá gbà yín mọ́ra, olórí burúkú ni yẹn máa bá yẹ ẹni yẹn jẹ́ ni. Seriously, ẹ máa fa ẹni yẹn mọ́ra, ẹ máa fẹ́ súnmọ́ yẹn by fire. Àmọ́rú yín náà, ẹ máa fẹ́ súnmọ́ yẹn tipẹ́tipẹ́ bí iṣan ọrùn kẹ́ ẹ lè mọ nǹkan tó ń go on ní life ẹni yẹn. I have a friend like you, childhood friend for that matter. She always want to be around me. Ọjọ́ tí mo bá ti sún, bó pè mí lẹ́ẹ̀kan ṣoṣo báyìí tí mi ìgbé kọ̀, status ló máa fọ ẹ, ó máa di pé yes, àwọn tó ní búrẹ́dì wọ́n ń ṣe kinní kan, àwọn tó ní break ẹnu ẹ̀. Mo ti máa ń gbọ̀gbọ́kúgbọ̀, mo dẹ̀ gbọ́ ìgbọ́kúgbọ̀ yẹn, mo dẹ̀ gbọ́ fún nothing less than 13 years, 13 good years, 13 good years lọmọ yìí fi sọ orúkọ báyẹn fún mi, tó fi di pé yes, mi ì jẹ́ kó mọ̀ ìrìn àjò mi gan mọ́. She doesn't know anything about me. Nǹkan tó wá ń fojú sí tó ń pè ní búrẹ́dì, pé ó ní búrẹ́dì, ó ń ṣe báyìí, kí ni káwọn tó ní búrẹ́dì ṣe, kó ní bakery, kí ni kàn ṣe? Just because she call me o, tí mo miss call ẹ̀ ẹyọ kan ṣoṣo, status ayé BBM àbí BBM, BlackBerry Messenger, status lẹ́ máa rí kárakáran. They are proud, You are calling them, she's not picking your call. The next thing tó máa sọ ni pé you are behaving like this because you have bread. Kí ni kí àwọn tó ní bakery, kí ni kàn ṣe? Ìgbà tí mo ti mọ̀ pọ́rọ̀ ẹ̀ bó ṣe rí nìyẹn, mo yá jìnnà sí. At some point, mi ìkọ́kọ́ gbọ́n ọ̀rẹ́ childhood ni mò ń sọ yìí, kì í ṣe ọ̀rẹ́ àwọn kékeré tèmi àti bèbí yìí ti jọjọ́ rẹ ni. Màá ka ọ̀rẹ́ 27 years, yes, tí èmi àti lady yìí tá a ti jọ jẹ́ ọ̀rẹ́. Màá ka 27 years ago láti jọ jẹ́ ọ̀rẹ́. 27 years ago láti jọ jẹ́ ọ̀rẹ́. Ṣé you understand me? Àtúndàgbà tún continue friendship, but ẹ̀gbọ́n gangan kọ́ lọ́rẹ̀ gangan lọ̀rẹ́ mi gbà yẹn. So gbà tó di pé kẹ́yìn everybody start, we all started life. Tó di pé yes, ìwọ ni you depend on your parents so much. Àwa tó yẹ pé yes, our parents are even okay, mi tètè jára mi pé no, I have to get things for myself, not depending on my parents. Ẹ̀yin tí parents yóò fi bẹ́ẹ̀ lẹ fẹ́ máa depend lórí parents, parents have to do this, do that for you you know. So I started my life, and the next thing is that kó di wípé kí n gbọ́ pé yes, somebody said this, somebody said that. Ta ló sọ bẹ́ẹ̀? Your friend. Ta ló sọ bẹ́ẹ̀? Ọmọ adárúkọ. Ta ló sọ bẹ́ẹ̀? I was angry. But it got to one time tó yẹ pé mo kọ̀ wọ́n pé just let it be, because mo jẹ́ nǹkan tó yẹ pé nǹkan tó bá ti dùn mí wọra báyìí, I don't talk about it. Tí nǹkan bá ti dùn mí jù báyìí, mo máa ń ignore completely ni. Mo máa ń ignore. Tó bá sọ pé èèyàn finú jà, màá wá finú, like ó máa máa dùn mí, ó máa máa dùn mí. So wá di pé nígbà tí separation wà ní àárín wa, distance came in between us. I don't know, maybe she's watching. Tó bá ń wò, mo ti dáríjì ẹ́. Ìwọ náà mọ̀ pé mo dáríjì ẹ́, and the truth of the matter is that gbogbo àwọn nǹkan tó ṣe níyẹ̀ yẹn, ó dùn mí, but mo ti dáríjì ẹ́. But wọ́n ní history ni, what is it called, ó dàbí picture ni. If you want people to say good about you, you do good. If you want people to say bad about you, wàá ṣe ìdàkejì náà ni. So I'm just ọkàn kọ̀ọ̀kan ọ̀rọ̀ yìí láàárọ̀ yìí ló jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀. So not that I'm angry with you, it's gone, it's in the past, but I'm just talking about it. So ó dẹ̀ mọ̀ pé mi ìdárúkọ ẹ gan, cause mo ti ká ẹ mọ́ bí mo mọ̀ pé òun wò mí once in a while. So ó wá di pé yes, nígbà táyé BlackBerry Messenger tó jáde ńgbà yẹn, ìgbà yẹn náà ti ń ṣe kíní status, kò ṣe status yìí. Bóyá ó ping mi, mi tètè ká tí mo busy. Ó call mi, mi ò pick ẹ̀, bóyá mo busy. The next thing tí máa rí status, ó máa ń lo language yẹn fún mi gan. Ìhun ló tí wọ́n bá sọ pé èèyàn tó tẹ language yẹn mọ́ mi lára jù. You have bread, ẹni tó ní búrẹ́dì tó ń ṣe báyìí, kí ni kẹ́ni tó ní bakery, kí ni kó wá ṣe? Ìgbà tí mo ti káná pòrò ẹ̀dá tọmọ yìí jẹ́ nìyẹn. Kò mọ ìgbà tó jẹ́ pé mo kàn ń fi kíní ṣe mọ̀ pé òwe lásán ni kíní yìí. Gbogbo time tó sì fi ń wò mí pé ah, búrẹ́dì lásán lọmọ yìí ní, téèyàn ti ní bakery, tó tún ti ní bakeries, she was not aware. Mi ìjẹ́ kó mọ̀, torí mo mọ̀ pé ẹ̀rù wá ń bà mí pé tọmọ yìí bá mọ̀ yìí pé yes, ah, ibi tí ìrìn àjò ẹ̀dá ti ó tá má ní pé kányàn farapamọ́. Mo fẹ́ lè sọ wípé òun gan ló kọ́ mi ní kọ́ máa, òun ló compel mi láti máa farapamọ́, because tó bá gbọ́ pé mo ṣe báyìí, ah, ìjà dé nìyẹn, ìjà dé nìyẹn, ọ̀rọ̀ burúkú ni. Kó má lè sọ wípé kí wà tọ̀rẹ́ ẹ̀ máa sọ̀rọ̀, kó má lè sọ wípé stop. Á sọ pé kí lè tó fi sọ fún mi pé kí n stop? Is it because you are richer than me? Is it because you have this? Is it because you have that? Is that the reason why you are telling me to? Mo wá rí mọ̀ pé mi ọpọlọ tèmi ò tètè ṣí sí pé nǹkan tó ń pè ní ìjà ìlara nìyẹn. Ọkàn mi ò lọ síbẹ̀ yìí, làákàyè mi ò lọ síbẹ̀ pé nǹkan tó ń pè ní ìjà ìlara nìyẹn. Débi pé lady yìí frustrate me to the point that màá dá nìkan jòkó ń gbà mí, màá dẹ̀ máa ké pé ah, kí ni mo ṣe fọ́rẹ́ mi yìí? Tán bá sọ yìí pé ọ̀rẹ́ empower ọ̀rẹ́, mo ti empower ẹ rí, mo ti establish ẹ rí.
Sometimes màá fẹ́ ṣe nǹkan fún tó yẹ pé mi ò mo bàjẹ́ kinní kan. If I want to do something for you, mi ò ní sọ fún ẹ pé mo fẹ́ ṣe nǹkan báyìí báyìí fún ẹ. I will surprise you ni, because I don't like promising people. Ọ̀rọ̀ ẹnu mi lásán, if I give you my words pé mo kàn sọ fẹ́ pé o màá ṣe nǹkan báyìí báyìí, ó di dandan. Even kí n má ní, màá ya. Bó ṣe jẹ́ pọ́ lónìí jẹ́ kí n rí nǹkan tá a fi máa yá nǹkan káàkiri ṣá. But ọ̀rẹ́ yìí jẹ́ nǹkan tó di ọ̀la. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé kí n máa sún fún àwọn ọ̀rẹ́ tẹ́ pé yes, I don't want to have friends anymore, because èèyàn tí ó jẹ́ ọ̀rẹ́ mi láti ilẹ̀ ni. Ẹ mọ̀ pé mo sọ fún yín, ọ̀rẹ́ 27 years ago, ọ̀rẹ́ 27 years ni mò ń sọ fún yín yìí o. Even tí ò bá ní just 27 years lọ, because yes, ó ti mú nǹkan tí mò ń sọ yìí, ó ti máa maybe, yes, 27, because bàtà wà ń kékeré láti jọjọ́ ọ̀rẹ́ kan náà. Àjọṣe ọ̀rẹ́ kan bí a fẹ́ ṣe kí náà pé Christmas, a fẹ́ jọ ṣe, what's it called, kí náà ń pè kí ni ó lọ́ṣẹ kan tó máa ń fi ra orí tó yẹ pé á bó orí lọ kodoro. Ọṣẹ burúkú yìí, kí náà máa ń pè, kó tó di pọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ọṣẹ pẹ́ńtà àbí kinní kan. Ó lọ́ṣẹ kan tó máa ń ṣe, relaxer kan tó máa ń ṣe ńgbà yẹn, kó tó di pọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn petals, àwọn kọ̀ọ̀kan báyẹn tó máa ń ṣe relaxer yẹn. Inú kíní ló máa ń wà, inú ọ̀rá la máa ń sábà gbé sí. Ó máa ń borí àwọn èèyàn lọ ṣó, ó máa ń fa irun àwọn èèyàn lọ ni. Kẹ́ ẹ wo friendship of ìgbà yẹn, débi pé màá tún dúró sódà ayé yín àdàpọ̀ Roski Ndaboski. Ṣé sódà ni? Ṣé kíní yẹn Jerry call ayé yín máa dá mo Bọ́lá. Ṣé Jerry no, kó tó di pé ẹ máa ṣe Jerry coil, mo Bọ́lá, kó tó di pé ẹ máa ṣe Jerry coil, ẹ kọ́kọ́ máa fi kíní yẹn relax irun yín. Ó máa ń fa orí lọ. Ìgbà míì ó máa ń sọ mí di ajírébi. Ah, Ọlọ́run ló ní mo máa ní irun, Ọlọ́run ló ní mo máa ní irun, cause wọn ò gbọ́dọ̀ mọ̀ nílé. But táwọn àwa ò kí lọ sílé èèyàn náà, the way they raised us, we don't go to people's house, but ilé wa wà open for everyone to come in, because gate wa ṣódà, yes, gate wa, àwọn ẹmọ àwọn gate àtijọ́ yẹn, wọ́n wà transparent, you understand? You will be able to wàá rí èèyàn tó wà ń ta, wàá lè rí ibi wọlé. Ṣé you understand? So àwọn ní they can come to our house anytime. Òun máa jí, ó máa mú kinní sódà yìí. Èmi ò ní free movement kí wọ́n lọ sọ́jà báyẹn. Mo fẹ́ lè sọ yìí pé kí n tó lọ di ẹni tó ń lọ sọ́jà, mo wọ 18 kó tó di pé yes, pé if I'm with my parents, like if I'm with my parents, there are some things that they don't even believe I can do on my own self. Excuse me to say this. Ní I'm talking about those ní time yẹn ṣá. So òun ní ó máa mú kinní yìí, ó máa yí mọ́ra. White foam ni, yes. Jerry is blue, yes. God bless you, Poroski. Kinní yìí funfun ni, a máa wá lẹ̀ mọ́ irun orí ẹ̀, máa máa gbóná hee, ó máa máa gbóná hee. Kinní yìí, within 2 minutes kẹ̀, orí ẹ̀ wàá máa fọ irun yẹn, irun dẹ̀ máa máa já. Irun tí ò bá já ní ọjọ́ yẹn, tó bá máa jí lọ́jọ́ kejì, orí ẹ̀ ti fẹ́ lọ, gbogbo irun ẹ̀ ó ti jábọ́ sílẹ̀ lẹ̀, gbogbo irun ẹ̀ ó ti máa re lọ. Mi ò mọrú kẹ́míkà òṣì tán fi ń ṣe kinní yẹn. Ó máa fa irun ẹ lọ ni. Ó ní ọdún kan báyẹn tí mo di ajírébi sílẹ̀ ni. Mo di ajírébi, mo kúnlẹ̀ tó yẹ pé daddy mi dá mi kúnlẹ̀ tó yẹ pé mo ọjọ́ ìmọ̀ ló máa jẹ́ the biggest punishment tí mo yẹ pé mo máa serve. Mo kúnlẹ̀ láti around 2 p.m., popsi mi dé abandon mi sílẹ̀ síbẹ̀ di 5 p.m. tí mo fi sùn lọ síbẹ̀. Mo ibi tán ní kí n kúnlẹ̀ sí yẹn, mo sùn lọ síbẹ̀ ni. Tó yẹ pé after 3 days, mo sì ń sunkún pọ́n fìyà jẹ mí pé ẹ jẹ́ kí n kúnlẹ̀ síbẹ̀ yẹn for that hours. Mo ń sunkún, mo wò pé àbí kí ìṣe daddy mi ló bí mi mọ́ ni? How can you fìyà jẹ mí like this? Mo kúnlẹ̀, ẹsẹ̀ mi fẹ́ẹ́ bó.
Ẹsẹ̀ mi, mo sùn lọ síbẹ̀ nítorí pé mo wá ń daṣọ borí, mo dẹni tó ń wé gèlè sórí. Bí popsi mi ṣe ṣí gèlè lórí mi nìyẹn pé kí lòun bò lórí ẹ̀ yìí náà. Bá wò pé, ah, kí leléyìí, bó ló ṣe ṣẹlẹ̀? Mi ìmọ̀ràn tí mo fẹ́ pamọ́, mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ, bó ṣe ní kí n lọ kúnlẹ̀ nìyẹn. So ẹ wo àwọn fun tèmi àti ẹ ti ní papọ̀ tó yẹ pé yes, ọ̀rẹ́ ọ̀rẹ́ time yẹn ni. Gbogbo ẹ̀yin tí ẹ sì rántí process yìí ń gbà yẹn, ẹ mọ̀ yí pé yes, ọ̀rẹ́ tẹ́ bá lè ṣòro nǹkan báyẹn papọ̀, yẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn ọ̀rẹ́ tó close ni. Kì í ṣe ọ̀rẹ́ tó yẹ pé èèyàn máa wá dàgbà tán, tó di pé ní kálukú máa yapa láyé ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé get báyẹn? Ọ̀rẹ́ tó yẹ pé yes, ẹ jọ máa mú one bottle of Limca, ẹ jọ máa share. Kì í ṣe yí pé máa bù sínú cup, wàá mu tiẹ̀, màá mu tèmi, wàá mu tiẹ̀, màá mu tèmi. Bottle Limca, ẹ mọ̀ pé bottle yẹn, ok, bọ́ ẹ mọ̀ size of Limca, ẹ mọ̀ size Limca náà. Ṣé Limca ni àbí Timca ni kinní yìí gan? Limca ni kinní soda drink kan báyìí. A jọ máa pín ni. Nǹkan tí mò ń sọ yìí, nǹkan tó ṣe, you see, there's ó láwọn trauma kan tó yẹ pé yes, tó yẹ pé sometimes people don't get over it. If she's listening to me here, she will know that mo fẹ́ jẹ́ kó understand pé àwọn nǹkan tó ṣe yẹn, ó affect mi gan. Ó kó nǹkan tó jẹ́ pé kò jẹ́ kí n lọ́rẹ̀ẹ́ di ọ̀la, tó yẹ pé yes, mi ò care. I don't have friends. I don't like keeping friends because tó o bá gbọ́ pé mo ra kinní yìí, mo gbọ́dọ̀, to please you, I must buy your own. Kí n lè please ẹ, I have to buy your own. Tí mi ò bá please ẹ, wàá fẹnu tẹ́ mi pa ni. Ayé ìgbà yẹn, when I started business, tó di pé yes, going to Dubai to go and buy goods, pé mo bẹ̀rẹ̀, mi ò lè sọ fún gan pé ọ̀nà mi jìn tó bá yẹn. Mo kàn parọ́ fún ni pé èèyàn kan ló send ẹ̀ sí mi láti yú kinní kan. Irọ́ tí mo pa fún nìyẹn. Ìdajì ọjà mi, mo pín fọ́mọ yìí. Adébímpé, your fashion, your little fashion ni mò ń sọ yìí o. Orú ẹ̀dá bíi Adébímpé aláṣọ àdúrà ni mò ń sọ yìí o. So that if you have friends like that in your life, it's better for you to cut them off completely. Kò sí nǹkan tó lè ṣe tó fi lè please wọn láyéláyé. You can never please them. O ò lè please wọn láyéláyé, o ò lè please wọn. Kò sí nǹkan tí mi ì ṣe fọmọ yìí tó, to the point pé mo wò pé lẹ́yìn ìgbà tí gbogbo wa ṣe tán uni, I couldn't tell her about that, look o, I want to go.